Ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè wa, òun náà ni wọ́n ṣàlàyé bẹ́ẹ̀ gẹ́gẹ́ bá a ti ń ròyìn ẹ̀ka lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí. A gbọ́ pé iléeṣẹ́ kan tó jẹ́ ti àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà lánàá, òun náà ni wọ́n ti fi ẹ̀sùn kún àwọn kan tí wọ́n jẹ́ àgbààgbà nínú ẹ̀sìn lórílẹ̀-èdè Nàìjíríà àti àwọn àgbà kan tí wọ́n ti di ipò òṣèlú mú lórílẹ̀-èdè Nàìjíríà nígbà kan. Wọ́n níṣẹ́ ríru wọn tí wọ́n ti fìgbà kan máa tako ìjọba ààrẹ Muhammadu Buhari, tí wọ́n sì ń pè ìpè kí àwọn èèyàn ìpè kí wọ́n lòdì sí ìjọba Buhari. Wọ́n ní àwọn gan ni o, àwọn gan ni wọ́n ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọ̀tá Nàìjíríà tó wà lẹ́yìn odi Nàìjíríà láti da Nàìjíríà rú. Àjọ DSS inú àtẹ̀jáde kan tí alukoro wọn Peter Afunanya eléyìí tó buwọ́lù, ibẹ̀ náà ló ti kìlọ̀ gidi o wípé láti àkókò yìí lọ, a ò ní bẹ́ẹ̀ṣù bẹ́gbà láti máa gbẹrúfẹ́ èèyàn eléyìí tó bá ń sọ̀rọ̀ tó máa da Nàìjíríà rú. A gbọ́ pé ọ̀rọ̀ kìlọ̀ náà ó wáyé lẹ́yìn ọjọ́ kẹta tí ẹnìkan tó jẹ́ àgbà nínú ẹ̀mí ti ìjọ kan nílùú Enugu, ìyẹn Reverend Father Ejike Mbaka, eléyìí tó pé ilé ìgbìmọ̀ asòfin àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé kílẹ̀ ń dúró wò, ẹ yọ Buhari nípò bí ò bá kọ̀wé fi iṣẹ́ sílẹ̀ fúnra rẹ̀, torí pé tó ètò ààbò Nàìjíríà ó ti wá dàrú pátápátá lákòókò tá a wà yìí. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ilẹ̀ wa wọ́n wá sọ̀rọ̀ jáde o, wọ́n ní a ò lè gbarú ọ̀rọ̀ báyìí, a ò lè gbà mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé ẹ̀yin fẹ́ da Nàìjíríà rú ni, àwọn òdẹ̀ ní gbà fún yín kẹ́ ẹ da Nàìjíríà rú. Bákan náà ni àjọ ìtúsọ wípé àwọn bu ẹnu àtẹ́lu gbogbo ọ̀rọ̀ eléyìí tí àwọn kan tá a fi sípò ọ̀wọ̀ ní Nàìjíríà ṣùgbọ́n tí wọn ò fira wọn sípò ọ̀wọ̀, abẹnu àtẹ́lu irú ọ̀rọ̀ tí wọ́n ń sọ o, torí pé àṣírí wọn ti tú, a ti mọ ibi tí ọ̀rọ̀ wọn ti ń bọ̀, a dẹ̀ mọ ibi tó ń kó dorí lọ. Ojú òpó ìròyìn Platform Times ló ní lójúmọ́ àárọ̀ yìí.
Ó tún di rẹ́rẹ́ mú lójú ewé 26, page 26, ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní. Bẹ́ẹ̀ ìwé ìròyìn Punch òun náà tún kà ń kú ẹ. Wọ́n ní àwọn ikọ̀ agbébọn kan wọ́n yabo olú iléeṣẹ́ àjọ elétò ìdìbò eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Kogi. Bẹ́ẹ̀ náà lọ́mọ tún sorí ní ìpínlẹ̀ Akwa Ibom. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kogi ó gbomijé lójú ẹni. Wọ́n nígbà tí àwọn ikọ̀ agbébọn yìí tí wọ́n yabo olú iléeṣẹ́ àjọ elétò ìdìbò eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Kogi, wọ́n ní ní kété tí wọ́n dé agbègbè yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn ké takotako. Wọ́n ní àwọn èèyàn tó wà lágbègbè ọ̀hún àsálà òun ni wọ́n ń sá fún ẹ̀mí ara wọn. Wọ́n ní lẹ́yìn níbẹ̀ alága ìjọba ìbílẹ̀ agbègbè kan eléyìí tó ń ṣojú ẹkùn ìlà oòrùn Yàgbà, èyí Yàgbà North Local Government ní ìjọba ìbílẹ̀ Kogi, wọ́n ní ṣe ni àwọn ikọ̀ ajínigbé yìí ni wọ́n tún jí arákùnrin yìí ni wọ́n jí gbé lọ. Nígbà tí àwọn oníròyìn tí ó mọ̀ wá fèròyìn ọ̀hún léde ìpínlẹ̀ Kogi kó tó di pé wọ́n ṣekú pa Honorable Solomon Akéwéjẹ tí wọ́n sì jí alága ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà ní SP William Haya tí ó mọ̀ wá fìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀, ó nílò òótọ́. Wọ́n ti dì hámọ́ra tí àwọn ti ń ṣiṣẹ́ lọ́sàn-án lóru láti lè fojú àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá eléyìí tó ń bẹ nídìí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún kún ó fojú wọn fàráyé rí. Wọ́n ní bẹ́ẹ̀ náà lọ́mọ tó sorí ní ìpínlẹ̀ Akwa Ibom látàrí bí àwọn ikọ̀ agbébọn kan bí wọ́n ṣe yabo ẹ̀ka iléeṣẹ́ àjọ elétò ìdìbò eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Akwa Ibom tí wọ́n sì kánná lù ú. Wọ́n ní kété tí wọ́n tún kánná lù ú yìí òun ni wọ́n ṣe àwọn èèyàn léṣe yánnayànna nígbà tí ọ̀kan lára àwọn ọ̀gá lẹ́ka àjọ elétò ìdìbò nílẹ̀ Nàìjíríà eléyìí tó ń rí sí ìlanilọ́yẹ̀ ará ìlú Festus Okoye tí ó máa fìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀, wọ́n ní ṣe é rí ẹ má jẹ́ àparọ́ tara wa jẹ́, àwọn ìkọlù lọ́lọ́kan òjọ̀kan tó ń wáyé yìí ní àwọn olú iléeṣẹ́ ìdìbò gbogbogbò eléyìí tí ó wáyé lọ́dún 2023 o. Nígbà tí Festus Okoye tí ó máa tẹ̀wájú, wọ́n ní àwọn ìkọlù tó ti ṣẹlẹ̀ lọ́lọ́kan òjọ̀kan sí iléeṣẹ́ àjọ elétò ìdìbò nílẹ̀ Nàìjíríà òun ló ti pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́, tó sì jẹ́ pé láàkótá wáyé àjọ olómìnira tó ń ṣe kòkárí ètò ìdìbò nílẹ̀ Nàìjíríà wọ́n ti múra lẹ̀ lọ́tún lọ́sì fún ètò ìdìbò gbogbogbò ọ̀hún. INEC says attack on facility may affect future polls. English Nigeria Tribune ló fi ìròyìn yẹn lélẹ̀ lójú ewé 26, page 26 ìwé ìròyìn náà.
Ìwé ìròyìn This Day ni mo mú lójúmọ́ àárọ̀ yìí ló sọ pé bí bàtà bá ti ń ró ní àrójù ó fẹ́ ya ni o.
Kí ló wí?
Àjọ SERAP ti gbéjọba àpapọ̀ àti àjọ NBC, wọ́n ti gbé wọn rọ ilé ẹjọ́ lórí ìwé òfin kan jẹ́ àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ eléyìí tó bá ń sọ ohun tí aráàlú tó nílò láti gbọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. A gbọ́ pé àjọ SERAP àti àwọn èèyàn 24 míì eléyìí tó jẹ́ wọ́n jẹ́ abẹnugan tí ọ̀rọ̀ kan láwùjọ, òun náà ni wọ́n pawọ́pọ̀ wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ sílé ẹjọ́ yìí Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan eléyìí jẹ́ tó jẹ́ igbákejì olùdarí inú àjọ SERAP tó sọ, ó ní lọ́sẹ̀ tó kọjá òun náà ni àwọn gbé ìgbésẹ̀ yìí, ìyẹn ọ̀gbẹ́ni Kọ́láwọlé Olúdáre, òun náà ló wá jẹ́ kó yé gbogbo ènìyàn. Ó ní àwọn tí wọ́n ṣàkíyèsí wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn iléeṣẹ́ tẹlifíṣàn àti iléeṣẹ́ rédíò eléyìí tó jẹ́ ti aládàáni tí wọ́n bá ń sọ ohun tí aráàlú nílò láti gbọ́, ìjọba àpapọ̀ wọ́n ń fi àjọ ABC wọ́n fi ń dá sèríà fún wọn ni o. Ó níṣẹ́ rí ọ̀rọ̀ tó wá kàn wá gbọ̀ngbọ̀n ni pé a ò lè dákẹ́ kíyẹ̀ ó sì máa jẹni lórílẹ̀‐èdè Nàìjíríà. Bá a bá wá rí àwọn èèyàn eléyìí tí wọ́n ń gbé ọ̀rọ̀ táwọn èèyàn nílò láti gbọ́ jáde tíjọba àpapọ̀ tó dẹ̀ ń pa wọn lẹ́nu mọ́, àwa ò gbọ́dọ̀ panu mọ́ o. A gbọ́dọ̀ lu ọ̀rọ̀ òfin láti fi rí péjọba àpapọ̀ wọ́n dẹ́kun irú ìwà tí wọ́n hù yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àjọ SERAP ti sọ, wọ́n ní wọn ò tí ì mú ọjọ́ kan pàtó tí wọ́n máa gbọ́ ẹjọ́ yìí nílé ẹjọ́. Ó wà lójú ìwé keje ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí. Bákan náà ìwé ìròyìn Disney òun náà gbé láàárọ̀ yìí.
Ìròyìn eléyìí tí ọ̀pọ̀ súnkàn lápá ọ̀dọ̀ tèmi ń bí ó tún di rẹ́rẹ́ mú. Ní Fẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn ti wá ń bí tí wọ́n ti wà lórí ìkúnlẹ̀ tí wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà Dàpọ̀ Abíọ́dún tí í ṣe gómìnà ìpínlẹ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún ń rawọ́ ẹ̀bẹ̀ sí ẹni tí í ṣe iléeṣẹ́ ọlọ́pàá, ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, látàrí àwọn èèyàn kan eléyìí tí wọ́n ti sọra wọn di kànáńjẹ́gbọ́n sí àwọn èèyàn lọ́rùn ní ìlú Orí Mẹ́rùnmú wípé ẹ jọ̀wọ́ jàre gómìnà. Ilé Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ lóòrọ̀ ò ní ṣe é lọ́làyé o. Wọ́n ní ẹni tí í ṣe adarí ìlú yìí, olóyè Mustapha Akíọdé, níbẹ̀ ló ti ṣe é lọ́làyé pé ó mà jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ tó sì ń gbomi lójú àwọn wípé arákùnrin kan tó jẹ́ kànáńjẹ́gbọ̀n ọ̀daràn paraku tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ganiyu Fádàrẹ. Wọ́n ní Ganiyu Fádàrẹ yìí, àwọn èèyàn kan tó mọ̀ ọ́ sí Alábẹ́dé, tòun ti ẹnìkan tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Smọ́lí, òun ni wọ́n pè. Wọ́n ní ṣe rí àwọn méjèèjì yìí, Ganiyu Fádàrẹ táwọn èèyàn mọ̀ sí Alábẹ́dé àti amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó ń pè ní Smọ́lí, wọ́n ní ọ̀daràn paraku ni wọ́n o látà àwọn àti èyí tí òun ṣe tiwọn níṣẹ́ ni wọ́n máa jagun gbà ní agbègbè ọ̀hún. Nígbà tí wọ́n máa tẹ̀wájú látọ̀dẹ̀ ẹni tí í ṣe jagun mọ́. Rí ẹni tí wọ́n ń pè ní Alábẹ́dé yìí àti wọ́n tún ń pè ní Ganiyu Fádàrẹ, ọ̀daràn paraku ni wọ́n. Àdá ikọ̀ tòun ti àwọn ohun ìjà. Ọlọ́pàá Abíọ́dún, àwọn fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn wípé kí wọ́n jọ̀wọ́ jàre, ẹ bá wa wọ́n náà àbáyọ sọ̀rọ̀ Ganiyu Fádàrẹ táwọn èèyàn mọ̀. Yìí ha ètò burúkú bìlísì. Ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé, olóyè Lateef Gbàdàmọ́sí, níbẹ̀ lòun náà ti ṣe lọ́làyé pé àwọn èèyàn eléyìí tí àwọn èèyàn yìí tí wọ́n ti ṣọṣẹ́ fún ní agbègbè yìí òun ni ò mà kéré. Wọ́n ní kódà ìròyìn tí àwọn ń gbọ́ ìpèsè rí Ganiyu Fádàrẹ tó ń pè ní Alábẹ́dé yìí, wọ́n ti sá àmọ́ gbàgà àti súnmọ́lé. Táwọn kàn fẹ́ rọ. Àwọn èèyàn méjèèjì yìí àti àwọn jàǹdùkú tó ń fojoojúmọ́ gba. Gómìnà ẹ gbà wá, kọmíṣánná ọlọ́pàá ẹ gbà wá, òun làwọn ọmọ bíbí àti olùgbé àwọn olóyè nílùú Orí Mẹ́rùnmú ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ni wọ́n ń sọ nínú ìròyìn tó jáde lóòrọ̀ òní.
Ẹ jẹ́ kí n wọ ọkọ̀ ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ yìí. Ibẹ̀ ni bàbá kábàámọ̀ pé wọn ò ṣe àtìlẹ́yìn ìyẹn fún Buhari lákòókò polongo òbó rẹ̀. Gẹ́gẹ́ bá a ti rí, ẹgbẹ́ àgbà alẹ́ Yorùbá ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re eléyìí tó jẹ́ ó ti wá jingiri mọ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari lára láti bí ọdún 6 sẹ́yìn òun náà.
Rẹ̀ ní sáà yìí gẹ́gẹ́ bá a ti rí. Ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo tí wọ́n ṣe nílùú Àkúrẹ́ ìyẹn kiri pòun fẹ́ rí orí ìjókòó báyìí náà ni àgbà òun náà ló ti mọ̀. Wọ́n ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n kú mọ́rú ẹran eléyìí tí Buhari yà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n mọ̀ pé ẹran tó yí ni irú rẹ̀, àmọ́ tó lè ṣe fórílẹ̀-èdè Nàìjíríà kò ṣeé gbójúbọ̀rọ̀ fún. Bẹ́ẹ̀ bá fún ní agbára, àmọ́ tó lè fi agbára rẹ̀ fà. Wọ́n ní ìdí pàtàkì rèé táwọn ò ṣe ṣe àtìlẹ́yìn fún Muhammadu Buhari lọ́dún 2015 àti ọdún 2019 tó polongo òbò. Wọ́n ní ṣùgbọ́n púpọ̀ ọmọ Yorùbá òun náà ni ò gbọ́ ọ̀rọ̀ sí àgbà lẹ́nu, tó dẹ̀ jẹ́ pé wọ́n ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti gbàbọ̀dè. Bẹ́ẹ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ò gbàbọ̀dè, ìrírí ló jẹ́ kí wọ́n pinnu láti.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ láti ìkànnì ọmọlúàbí Splash FM 1.
Òun ni o.
Kété ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tiléeṣẹ́ wa o. Kìkìdá kẹ́ ẹ lọ sórí Facebook, kẹ́ ẹ tẹ Splash FM 1067, Splash FM 1067 ní kété òun lẹ́ẹ̀ máa wo Mr.
Níbẹ̀ la wà.
Àjọ alájùmọ̀ṣepọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo, wọ́n bínú tán, wọ́n tún tọ́kẹ̀, wọ́n fojú gbà á. Wọ́n níṣẹ́ rí àwọn ẹ̀yà Fúlàní eléyìí tí wọ́n wá láti apá àríwá léde Nàìjíríà tí wọ́n tó 42 níye, 42 northerners, eléyìí tí wọ́n gúnlẹ̀ sí ìpínlẹ̀ Ondo lẹ́yìn ọ̀sọ́kà, ẹ dá wọn padà sí apá àríwá tí wọ́n ti padà. Àwa ò fẹ́ bẹ́ẹ̀ làwa ò gbà. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ látọ̀rọ̀ ọ̀gá àgbà àjọ elétò ààbò alájùmọ̀ṣepọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo, níbẹ̀ ló ti ṣe é lọ́làyé. Wọ́n ní ṣèbí ní ọjọ́ Ẹtì eléyìí tó kọjá yìí, òun ni àwọn èèyàn eléyìí tó ń bẹ ní agbègbè kan tí wọ́n pè ní Òkìtìpupa ní ìpínlẹ̀ Ondo, tólóló tólóló ni wọ́n pe àjọ elétò ààbò làwọn jábọ̀ agbègbè Òkìtìpupa, táwọn sì fọ̀rọ̀ wá àwọn ẹ̀yà Fúlàní yìí lẹ́nu wò pé, "Sàlámù aleykum bàbá, níbo lẹ́yìn ti wá? Bóò ló ṣe jẹ́ kílẹ̀ wá dé Òkìtìpupa?" Wọ́n níbẹ̀ náà ti ń sọ fáwọn pé àwọn wá láti wá ṣe àwọn iṣẹ́ kan. Wọ́n ní ṣùgbọ́n àwọn iṣẹ́ tí wọ́n làwọn wá ṣe yìí kò yí àwọn sí o. Wọ́n ní ní kété tí ọ̀rọ̀ ọ̀hún tó tẹ etí ìjọba ní ìpínlẹ̀ Ondo létí, Rotimi Akérédolú Àkẹ́tì lòun náà tó fòtélé ìpèsè rí àwọn ẹ̀yà Fúlàní kan tóun gbọ́ wípé wọ́n ti já wọlé sí Òkìtìpupa lẹ́yìn ọ̀sọ́kà ìfẹ́ àfẹ́yé ọ̀yẹ́ dá wọn padà sí ibi tí wọ́n lé wọn padà láti lè fi dá wàhálà lẹ̀, bí kò ṣe pé láti lè fi lè jẹ́ kí ẹ̀ka ètò ààbò kó túbọ̀ dúró ṣinṣin sí i ní ìpínlẹ̀ Ondo. Ìyún dúró bí àwo gédéǹgbé. Ní ojú ewé 27, page 27, bákan náà, àgbáríjọpọ̀ àwọn àgbààgbà nínú ìjọ kan eléyìí tí a mọ̀ sí ìjọ Mùsùlùmí ní apá àríwá léde Nàìjíríà, eléyìí tí wọ́n pe orúkọ wọn ní Jamaatu Nasir Islamiyya ní orílẹ̀-èdè Nàìjíríà, òun ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Muhammadu Buhari o wípé kó jọ̀wọ́ jàre, níbi tí orílẹ̀-èdè Nàìjíríà tó dé dúró láòkọ̀ yìí, ẹ̀ka ètò ààbò ilẹ̀ Nàìjíríà ó ti ń yìnrìn, bó sì ń yìnrìn láàkó tá a wà yìí, ó jẹ́ kí Buhari kó tètè wá ọ̀nà àbáyọ sọ́rọ̀ ẹ̀ka ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà tó ti ń yìnrìn yìí o. Nigeria security is drifting, please lift up the security. English òun ni ìròyìn yẹn ń sọ. Àtẹ̀jáde alágbára eléyìí tí ìjọ Jamaatu Nasir Islamiyya lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí akọ̀wé wọn Dókítà Khalid Abubakar tó fi ìta tó sì buwọ́lù lánàá òde yìí tí í ṣe ọjọ́ Àìkú Sunday, níbẹ̀ ló ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Muhammadu Buhari wípé kó jọ̀wọ́ jàre, ẹni tó bá jẹ́ aṣíwájú ní èyíkéyìí orílẹ̀-èdè, ó yẹ kó lè wọ́nà àbáyọ sọ́rọ̀ ẹ̀ka ètò ààbò tó bá ń ṣòjòjò ní orílẹ̀-èdè tó bá ń darí rẹ̀. Wọ́n ní fún ìdí èyí ńkọ́, ó ti fi hàn gbangba-gbangba káàkiri àwọn orílẹ̀-èdè àgbáńlá ayé ìpínlẹ̀ Nàìjíríà yìí kò dùn gbé dùn sùn fún àwọn ọmọléèdè Nàìjíríà mọ́lá kóta wà yìí o. Ó wá ṣe pàtàkì fún ààrẹ Muhammadu Buhari gẹ́gẹ́ bí adarí lórílẹ̀-èdè Nàìjíríà lákòóta wà yìí láti tètè fi kún akitiyan rẹ̀ lórí àwọn akọ̀ agbésùmọ̀mí, àwọn ajínigbé gbowó eléyìí tí wọ́n ti wá fẹ́ sọra wọn dọba nílẹ̀ Nàìjíríà lákòóta wà yìí. Wọ́n ní ṣùgbọ́n yìí Àfàìmọ̀ kí wàhálà ńlá kó bá ṣẹlẹ̀, torí pé níṣẹ́ ni àwọn ará ìlú ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa dáàbò bo ara wọn o. Ojú ewé 27, page 27, òun ni ìròyìn yẹn wà.
Ní ojú ìwé kẹsàn-án ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, òun náà la tún ti rí eléyìí o. Bó ṣe jẹ́ pé gbèdéke oṣù kẹrin tí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fásitì tí wọ́n fún wọn ó tún fẹ́ kẹnubọ́pọ̀. Gẹ́gẹ́ bí ròyìn yẹn bó ṣe ṣe lálàyé lójúmọ́ àárọ̀ yìí, a gbọ́ pé àpẹẹrẹ ti ń farahàn láti àná lọ o wípé àwọn tí wọn ò sí ní ẹ̀ka ètò ìkọ́ni láwọn fásitì orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n dẹ̀ jẹ́ òṣìṣẹ́ ńbẹ̀, òun náà ló jẹ́ wọ́n ti ń ké sí àwọn aṣíwájú wọn láti kéde ìyanṣẹ́lódì tuntun o, látàrí bíjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà bí wọ́n ṣe kùnà láti mú gbogbo ìlérí wọn tí wọ́n sọ pé àwọn máa múṣẹ kó tó di ìparí oṣù kẹrin ọdún 2021 ṣẹ. Àgbọ́ wípé níbi ọ̀rọ̀ àsọyépọ̀ kan eléyìí tó wáyé láàrin ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fásitì lórílẹ̀-èdè yìí, ibẹ̀ náà ni wọ́n ti fẹnukò wípé kí oṣù kẹrin ọdún tá a wà ní èyí tó parí, ìjọba àpapọ̀ á mú gbogbo ìlérí eléyìí tí wọ́n ti ṣe fún wọn á múṣẹ o. Àgbọ́ pé lára ìlérí náà òun náà ni pé ó ti di oṣù 14 gbáko báyìí lẹ́yìn ìgbà tí ìjọba àpapọ̀ tí wọ́n ti fi kún owó oṣù tuntun fún àwọn òṣìṣẹ́, tó dẹ̀ jẹ́ pé owó náà kò tí ì farahàn inú owó àwọn òṣìṣẹ́ fásitì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwa gbọ́ wípé alákòóso fún ọ̀rọ̀ òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Chris Ngige, òun náà ló ti wá ṣèlérí o wípé òun tètè máa gbé ìgbésẹ̀ láti má lè jẹ́ kí ìyanṣẹ́lódì náà wáyé. Ṣùgbọ́n nígbà tí àwọn akọ̀ròyìn tí wọ́n ń bá ààrẹ lápapọ̀ fún ẹgbẹ́ àwọn tí wọ́n jẹ́ àgbà inú àwọn òṣìṣẹ́ fásitì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn SSANU sọ̀rọ̀, Comrade Muhammed Haruna Ibrahim, ó fìdí ìròyìn ọ̀hún múlẹ̀ pé ẹ wo pọ̀kẹ̀rẹ́ àwọn ò sì dá wa lóhùn, a ò dẹ̀ lè dákẹ́ kíyàwó máa jẹ wá lásán, kébi ó máa panimọ́nú, kéèyàn má sọ̀rọ̀ síta, ìyẹn kì í ṣe tiwa mọ́ o. Ó wà lójú ìwé kẹsàn-án ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Ó dáa, kó tó di pa lọ.
Ìgúnlé.
Wọ́n fẹ́ gùnlé àbí?
Ìkìlọ̀ ló sì jáde.
Oh my God! Àwọn dókítà onímọ̀ ṣègùn òyìnbó nílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ńlá ti UCH nílùú Ìbàdàn, àwọn ọ̀rọ̀ jáde lánàá, àṣẹ tẹ̀lé ìyanṣẹ́lódì amílẹ̀ títì ó ti lọlẹ̀ hù nílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ńlá UCH tìlú Ìbàdàn lákòótá wà yìí. Tá a bá ti bọ̀ tá a dé, màá ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn, màá kà á sí yín létí. Àgbáríjọpọ̀ àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ gbogbo ńṣe polílẹ̀ Nàìjíríà tá a mọ ẹgbẹ́ wọn sí ASUP, àwọn ní àbá àti ṣẹ́wélé ìyanṣẹ́lódì ni aṣẹ́wélé ìyanṣẹ́lódì tí lájà ṣe rí ìyanṣẹ́lódì aláìní gbèdéke tó ń lọ lọ́wọ́ ní gbogbo àwọn ilé ẹ̀kọ́ gbogbo ńṣe polílẹ̀ Nàìjíríà. Àní ṣẹ́wélé àyàfi tí ìjọba bá ṣe kíni ná. We won't call off our strike until English. Ẹ̀já padà dé látọjú ọjà. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ayọ̀bámi Àkànjí Adélani lorúkọ mi. Èmi ni olùdásílẹ̀ àti alága fún iléeṣẹ́ IAS, iléeṣẹ́ tó ń talẹ̀ láìsí màgò. IAS di orílẹ̀ láìrò tẹ́lẹ̀ àti gbé àǹfààní kan kalẹ̀ báyìí. Ojú ṣeé ṣe fún wọn náà láti máa rí 30,000 naira lóṣooṣù fún oṣù 4 tàbí 6, bóyá 15,000 naira lágbára tiẹ̀ sì ká. Mo kí wọn náà kú oríire, torí lẹ́yìn oṣù 4 tàbí 6 tó ti ń sanwó yìí, tó o bá ṣetán tó o fẹ́ bẹ̀rẹ̀ lé kíkọ́ rẹ̀, iléeṣẹ́ IAS á fún ẹ ní ilẹ̀ èyíkéyìí tó bá wù ọ́ tó o náwó sí nínú àwọn ilẹ̀ wọn. Wàá bẹ̀rẹ̀ iṣẹ́ lé kíkọ́ rẹ̀, wá sì máa san tó kù lóṣooṣù pẹ̀lú ìrọ̀rùn. Tó o bá ṣe ń sanwó ilẹ̀ yìí ni wàá máa gba tíkẹ́ẹ̀tì tí wàá fi jẹ ẹ̀bùn tó jọjú, Toyota Big Daddy àti Toyota Muscle lọ́jọ́ 10 oṣù 10. Pé 09033773189. Ìparí oṣù karùn-ún yìí làǹfààní yẹn mọ́ o.
Bábí ò ṣe nílò introduction láàrin ọjà. Ilẹ̀ Taiwo Nigeria Enterprises Limited wọn ò nílò àtótónu lórí àwọn àṣeyọrí wọn. Torí ọjọ́ wọn ti pẹ́ níbi káta àwọn ohun èlò tó jójúlówó àtàwọn office equipment tó lálòpẹ́. Ẹ̀bìn Taiwo Nigeria Enterprises Limited, àgbà iléeṣẹ́ tó ṣe é fọkàn tán níbi
kàtà. Plan printing photocopy machine tó ń tẹ size for size, colour for colour, reduction and enlargement.
Printer, projector, desktop lóníranran. Àwọn tún làgbádé fún níbi káta àwọn.
Sound system, ohun tó bá dáni lójú kì í kọsẹ̀ lẹ́nu ẹni. Ẹ̀bìn Taiwo Nigeria Enterprises Limited, 84A Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Avenue, lẹ́gbẹ̀ẹ́ Zenith Bank PLC, Ìsàlẹ̀ Ìgbìyàn, Abẹ́òkúta, 08033199314 tàbí 08107149924. Ẹ̀bìn Taiwo Nigeria Enterprises Limited, ọjọ́ ti pẹ́ tí wọ́n ti ń tojúlówó ohun èlò ilé àtòhun èlò ọ́fíìsì.
Ǹjẹ́ ta ni òpè, ta ni ọlọ́gbọ́n?
Akọ́lé máa ra lẹ̀.
Ọlọ́gbọ́n lẹni tó ní ìpìlẹ̀ rere fọ́jọ́ ọ̀la rẹ̀ àti àwọn ọmọ rẹ̀, káyé wọn lè dùn kó lè dùn. Òpè lẹni náà tó gbìyànjú lórí kankan àbí kejì. Èyí ní iléeṣẹ́ Àgbájọ Homes and Property Nigeria Limited fi ní ká gbalẹ̀ lórí àwọn ilẹ̀ wọn kọ̀ọ̀kan láàárín 50 ènìyàn. High Level City Randa, 250,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Lucky View Estate Òṣèlè, 115,000 ní tẹ́lẹ̀, báyìí 80,000 lẹ́sàn. Ilẹ̀ oko ń bẹ ní orílẹ̀ lọ́nà Ìbàdàn àti ní Àpèsè Village. Ẹ wá jẹ àǹfààní aláìlábùlà yìí fún ìtùnú àwẹ̀. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Ọjọ́ 15 oṣù karùn-ún láòyè kòtò rírì. Ẹ wá ra ilẹ̀ kẹ́ ẹ tó gba ilẹ̀ plọ́ọ̀tì kan lọ́fẹ̀ẹ́.
Tí bá lówó, má ṣe fàájì ara mi o. Èmi ò ní ṣe bí bàbá olówó lẹ́yìn kìràkìtà tààrọ̀, ó tún délé kò síná. Bàbá tán jẹnẹrétọ̀, ìyẹn ń ṣe gbogbo gbagba o. Ìgbà tó máa dágó 12 òru, onílé ọ̀tún, onílé òsì, wọ́n wá ń pariwo bàbá olówó, ẹ̀ sì jẹ́ ká sùn, ṣẹ́yìn nìkan lẹ máa kọ́kọ́ lówó? Ṣe rí polówó fowó ráyọnu, òwò fowó ráyọnu. Mr Simple, èmi ti rí solution ju six energies ní.
Iná ìjọba lọ kò lọ, jẹnẹrétọ̀ wà kò sí, kò kàn yín pínpín. Tẹ́ ẹ bá ti wá bá wa sọ àsọyé pọ̀ ní June 6 Energies Nigeria Limited, tá a sì bá yín ṣe alternative solar inverter power supply tó ń lo agbára oòrùn, kẹ́ ẹ wá máa lo iná lọ yàlà yòlò. June 6 Energies Nigeria Limited, Ansarudin House, Quarry Road, Pepsi, Abẹ́òkúta. Telephone 08129267722.
Mo kó nílé, mo kálejò, èmi àjànàkú bàbá sẹ́miyù. Ẹ ìfẹ́ mi rẹ̀ ní ọlọ́run nífẹ̀ẹ́ yín náà. Ẹ iléeṣẹ́ First January Agro Investment Limited jẹ́ mo pé wọ́n jókòó kí mo bá sọ̀rọ̀ nítorí tiyín. Wọ́n ti gbọ́ fáńfàní dédé ẹ̀yìn lọ́mọ kẹfẹ́ fọmọ síléèwé gíga, yunifásitì, kọ́lẹ́jì, pólì. Ẹ sọ̀rọ̀ nínú kẹ́ máa wowó kiri nítorí ẹ fẹ́ sanwó léèwé àwọn ọmọ o. Ẹ wà ara lẹ̀ ilẹ̀ okòra wà ń tà 35,000 ra ń talẹ̀ púlọ̀tì kan lọ́dọ̀ wa. Ẹ̀yin náà wà nípìnú rẹ̀ kẹ́ bá ti ra lẹ̀ pamọ́ nígbà àkókò yẹn bá sanwó léèwé ọmọ bá tó. Bó bá wù yẹn látàlẹ̀ yẹn kẹ́ ò bá dẹ̀ fẹ́ talẹ̀ yín ẹ̀ wí fáwọn yìí ń bá yín ló lẹ̀ yín ẹ̀ mọ̀wó wá ẹ ti ra lẹ̀ pamọ́ rẹ̀ ẹ ò dẹ̀ ní ṣe wàhálà mọ́. Mo ti wá bá wọn sọ̀rọ̀ ọtí wí báyìí kọ́ máa fún yín láǹfààní kan. Ẹ̀wà máa san 35,000 dẹ́ẹ̀dẹ́. Ẹ lè sanwó yẹn láàrin oṣù 3, ṣùgbọ́n ẹni bá wá látàkókò yìí títí di ọjọ́ 5 oṣù 5, bó bá ti san yìí ó ní náwó yẹn ó parí. Má bọ̀ Lansarudin House, Buhari Road, Pepsi, nílùú Abẹ́òkúta, 08165646535.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ padà. Ẹ kú ìfẹ́ tẹ ní sí wa níkànnì Ọmọlúwàbí. Aago 8 ó kù ìṣẹ́jú 14, orí ti fún tẹ̀dọ̀ ròyìn òun náà la ṣe.
Kejì ìwé ìròyìn Nigeria Tribune, wọ́n ní àwọn dókítà onímọ̀ ìṣègùn òyìnbó ní ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ńlá UCH ìlú Ìbàdàn, wọ́n kéde láyé àjẹta tí í ṣe ọjọ́ Àbámẹ́ta Sátidé. Wọ́n ní láti ayé àjẹta yìí lọ, ìyanṣẹ́lódì amílẹ̀ títì kó lálẹ́ wù ní ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ńlá UCH tìlú Ìbàdàn. Àtẹ̀jáde alágbára eléyìí tí adarí ẹgbẹ́ àwọn dókítà onímọ̀ ìṣègùn òyìnbó nílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ńlá ti ìlú Ìbàdàn, èyí dókítà Zakaria Oz.
Lẹ́yìn ìwọ́de tòun ti ìyanṣẹ́lódì amílẹ̀ tìtì eléyìí tó jẹ́ tóníkìlọ̀ kan eléyìí tí àwọn kọ́kọ́ gùn lé ní ọjọ́ 15 nínú oṣù kẹta títí di ogúnjọ́ oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀ yìí, ṣùgbọ́n tí ìjọba ò rí nǹkan kan ṣe sí àwọn ìbéèrè lọ́lọ́kan òjọ̀kan táwọn ń béèrè fún. Àjẹ́ pé nígbà tí ìjọba àpapọ̀ léde Nàìjíríà, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn tọ́rọ̀ kàn tí wọ́n ti búgì ọrùn sí àwọn ìbéèrè rẹ̀, òun ni pé láti àyà àjẹta yìí lọ tí í ṣe ọjọ́ Àbámẹ́ta Sátidé, ìwòsẹ́dìrán aláìní gbèdéke rárá káwọn tiẹ̀ kọ́kọ́ lálẹ́ wùnà ní ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ńlá UCH eléyìí tó ń bẹ nílùú Ìbàdàn. Nígbà tí àwọn oníròyìn tí wọ́n wá tọ̀ ẹni tí í ṣe Dókítà Zakaria Hussein tí wọ́n tọ̀ ọ́ lọ láti fọ̀rọ̀ wá lẹ́nu wo, wọ́n ní sẹ́ẹ̀rí ìyanṣẹ́lódì tí àwọn kọ́kọ́ gùn léyìí ná, oṣù 4 ọ̀tọ̀ọ̀tọ̀ òun làwọn kọ́kọ́ làálẹ̀ wípé láàrin oṣù 4 eléyìí tí àwọn kọ́kọ́ bá fi gùn lé ìyanṣẹ́lódì táwọn béèrè láyà àjẹta yìí ná, tíjọba bá rí nǹkan ṣe sí i láàrin oṣù 4, àwọn ò wọ́nà àbáyọ sí i. Ṣùgbọ́n tí ìjọba bá tún sọ pé ṣẹ́rí oṣù 4 òun kọ́kọ́ máa lọ bẹ́ẹ̀, òun ni ọ̀rọ̀ padà dì ní ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ńlá UCH eléyìí tó ń bẹ ní ìlú Ìbàdàn UC. Bí àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga gbogbo ìṣe poli tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Academic Staff Union of Polytechnic, ASUP òun lórúkọ wọn, níbi tí àwọn náà ti fárígá wọn ní ọtí òtán àlejò òun làwọn fi ọ̀rọ̀ ìyanṣẹ́lódì amílẹ̀ títì eléyìí tí àwọn ti gùn lé látìgbà yìí wá làwọn fi ṣe, àyàfi tí ìjọba bá ṣetán láti san owó tùlù eléyìí tí àwọn ń béèrè fún àti òun owó àjẹmọ́lọ́lọ́kọ̀ òjọ̀kan eléyìí tí àwọn ń béèrè fún. Nígbà tí ààrẹ ẹgbẹ́ ASUP lórílẹ̀‐èdè Nàìjíríà, Dókítà Andaze Ezeibe, tí ó máa jẹ́ kó dímọ̀ fáwọn oníròyìn ní ìlú Àbújá ti ṣolú lórílẹ̀‐èdè Nàìjíríà lópin ọ̀sẹ̀ yìí tó ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú wọn, níbẹ̀ ni Dókítà Ezeibe ló ti ṣe é lálàyé. Wọ́n ní látìgbà tí àwọn ti gùn lé ìyanṣẹ́lódì aláìní gbèdéke yìí, òun làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ló ti ń wà lé àwọn lọ́rùn àti àwọn tó mọ bí nǹkan ṣe ń lọ lẹ́ka ètò ẹ̀kọ́ wípé ẹ dákun, ẹ̀yin olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ gbogbo ńṣe poli tó ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà tẹ́ gùn lé ìyanṣẹ́lódì yìí, ó ti mú ìpalára dé bá ẹ̀kẹ́. Ní ó wu àwọn náà láti wà lẹ́nu iṣẹ́, ó wu àwọn náà láti máa gba ẹ̀fún wọn káwọn máa kó àwọn akẹ́kọ̀ọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà nínú àwọn polytechnic eléyìí tó ń bẹ lẹ́ Nàìjíríà. Ṣùgbọ́n ṣe rí owó kan eléyìí tó tó bílíọ̀nù lọ́nà 19, abatẹ ₦19 billion eléyìí tí àwọn ń béèrè fún. Èyí ní owó oṣù àwọn wà ń bẹ̀, owó àjẹmọ́ lọ́lọ́kan òjọ̀kan ó wà ń bẹ̀, àwọn ẹ̀tọ́ àwọn lọ́lọ́kan òjọ̀kan táwọn ń béèrè fún lọ́wọ́ ìjọba àpapọ̀ ó wà ń bẹ̀. Wọ́n ní ṣùgbọ́n níṣe ní ìjọba àpapọ̀ ni wọ́n sọ pé wọ́n nígbà tí ìjọba ti wá sọ pé àwọn náà ò ṣetán láti sọ pé hun sí iṣẹ́. Ò ní fagilé àyàfi tí ìjọba bá tó dáhùn sí ìbéèrè tàwọn. We won't call off the ongoing strike until English. Ojú ewé kejì ìwé ìròyìn Nigeria Tribune òun ni rèé wà.
Ó dáa, láti ìpínlẹ̀ Ògùn. Nípínlẹ̀ Ògùn, gẹ́gẹ́ bá a ti ríròyìn yẹn kà á gbọ́ pé àwọn agbébọn kan tẹ́yìn kò tí ì lè sọ̀rọ̀ ẹni tí wọ́n jẹ́, òun náà ni wọ́n ti jí obìnrin kan tó jẹ́ oníṣòwò Roslyn Edosi àti àlejò ẹ̀kọ́ tó jẹ́ ọkùnrin ni wọ́n jí wọn gbé lọ́jọ́ ọ̀hún tó jẹ́ pé òun náà ló ní ilé oúnjẹ kan tó wà ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé. Òun náà ló jẹ́ pé lọ́jọ́ Sátidé àlejò rẹ̀ náà ni wọ́n jọ lọ sínú oko ẹ̀ kó tó di pé wọ́n jí wọn gbé ní ọ̀nà oko. Àgbọ́ pé ìjínigbé náà òun náà ló jọjọ́ Sátidé ní ọ̀sán gangan gan òun náà ló ṣẹlẹ̀, tó dẹ̀ jẹ́ pé láti ìgbà tí wọ́n ti jí wọn gbé náà kò sẹ́nìkan tó mọ bí wọ́n gbé wọn lọ o. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, DSP Abímbọ́lá Oyèyẹmí, ó fi ìdí ìròyìn ọ̀hún ó fi múlẹ̀. Ẹ̀ka lẹ́kùnrẹ́rẹ́ inú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí.
Ó yá, ó tún di rẹ́rẹ́ mú nítorí ìjọba àkókò lóníbà tètè lókù nínú àtẹ ti Platform Time. Ìwé ìròyìn Platform Time tó jáde fún tòní, níbẹ̀ ló ti ń ṣe lọ́làyé pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ orí adé. Oh my, àgbà dáadáa yìí, thank you.
Ọba Aláàfin tìlú Ọ̀yọ́, ikú bàbá yèyé, Aláàfin Ọba Lámìdí Adéyẹmí kẹta, orí adé Aláàfin tìlú Ọ̀yọ́ ti ṣe lọ́làyé. Wọ́n ní láàkọ́tà wàyí lẹ́ka tí ẹ̀ka ètò ààbò tó dúró dé láàkọ́tà wàyí, ó yẹ kí Buhari kó tún wọ́nà àbáyọ sí ọ̀rọ̀ míì ilé tí ẹ̀ka ètò ààbò tí ó fi dúró re lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni Ọ̀nìrìṣà tilẹ̀ Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì Ẹni Ìtàn Ọ̀jájá kejì, òun náà tún sín Buhari ń gbére ìpàkó pé Buhari wọ́n náà àbáyọ sẹ́rẹ̀ ẹ̀ka ètò ààbò yìí kó tó dá wàhálà alẹ̀. Ó tún di rẹ́rẹ́ mú nínú ìwé ìròyìn Vanguard. Gómìnà Dàpọ̀ Abíọ́dún tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn, òun ló ti ń wọn ò tí ì ṣetán láti ṣàmúlò owó oṣù tuntun fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Dàpọ̀ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn, Dàpọ̀ Abíọ́dún ní ha, ẹ̀yin èèyàn ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run tákùlà, àní lérò ń gbà bẹ́ẹ̀ ni kò sí nínú ìgbésẹ̀ wa láti má san owó oṣù tuntun fún àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn. Ẹ̀yin òṣìṣẹ́, ẹ fọkànbalẹ̀, ìlànà owó oṣù tuntun, minimum wage, á san fún yín. There is no plan to stop minimum wage. English Vanguard ló fi ìròyìn yẹn lélẹ̀.
Ojú ìwé kẹsàn-án ìwé ìròyìn Vanguard yẹn náà ni o. Ìjọba àpapọ̀ ti ṣèlérí láti gbé ìjọba ìpínlẹ̀ èyíkéyìí tó bá ń bá àwọn òṣìṣẹ́ dúnàádúrà lórí owó oṣù láti gbé wọn lọ sílé ẹjọ́ o. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn òǹkà, alákòóso fún ọ̀rọ̀ òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀mọ̀wé Chris Ngige, òun náà ló ti halẹ̀ gidi o wípé ìpínlẹ̀ kípínlẹ̀ ọ̀hún eléyìí tó bá wá ń bá ẹgbẹ́ ló sọ̀rọ̀ yìí, ìyẹn nú ètò iléeṣẹ́ tẹlifíṣàn kan eléyìí tí wọ́n ṣe lánàá. Ibẹ̀ ló ti sọ̀rọ̀ ìpè tá a bá wo abala kejì ìwé òfin gbogbo ẹ̀kẹ́ èyíkéyìí eléyìí tó wà nínú Nàìjíríà ni o. Ó ní bá a bá wá wo abala kẹta rẹ̀, ó sọ pé 30,000 náírà òun náà ni wọ́n gbọ́dọ̀ san. Ó ní lórí eléyìí kò sí ìpínlẹ̀ kan àbí oníléeṣẹ́ aládàáni kan tó gbọ́dọ̀ máa bá wọn.
Òun ló sọ bẹ́ẹ̀, nobody can stop agitation for Yorùbá nation. English The Punch ló fi ròyìn yẹn lélẹ̀. Ìrọ̀lẹ́ lèmi àti yẹn pàdé lórí ètò Ojú Abẹ. Ọ̀gá àgbà fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, JUSUN, nípínlẹ̀ Ògùn, àwọn ni mò ń gbé bọ́ rọ̀lẹ́ ká bójú lámì tọ́wọ́ ọ̀rọ̀ ìyanṣẹ́lódì amílẹ̀ tìtì tó ń lọ lọ́wọ́ lẹ́ka ètò ìdájọ́ yìí, kí lọ́nà àbáyọ sí i. Aago 5:30 dago 6 ìbọ̀rọ̀ lẹ́lẹ̀mí àti yẹn pàdé títí ìrọ̀lẹ́ ọ̀hún. Ayọ̀mídé Adétúnjì Quality òun lórúkọ tèmi. Thank you, thank you, thank you.
Ǹjẹ́ bá a ti ń lọ lójúmọ́ àárọ̀ yìí, oníwàásí àgbáyé ni Sheikh Abdullateef Yasata, oníwàásí àgbáyé, èní lọ́jọ́ òbí wọn.
Hey.
Lórúkọ gbogbo àwọn òṣìṣẹ́ ìkànnì Ọmọlúwàbí, lórúkọ ọ̀gá àgbà iléeṣẹ́ wa.
Thank you.